Nítorí wàhálà owó náírà tuntun, Olúwòó sọ̀kò ọ̀rọ̀ sólórí báǹkì àpapọ̀ ilé wa. Olúwòó ti ìlú Ìwọ, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti bẹnu àtẹ́ lu ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilé wa Godwin Emefiele látàrí wàhálà táwọn aráàlú ń kojú lórí ọ̀rọ̀ owó náírà tuntun. Ó ní ọ̀rọ̀ náà ti dá wàhálà tí kò ṣeé fẹnu sọ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé ṣe ló yẹ kí wọ́n ṣètò táwọn aráàlú yóò fi láǹfààní sí owó náírà tuntun yìí pẹ̀lú ìrọ̀rùn. Ọba Àkànbí sọ síwájú pé wàhálà pípààrọ̀ owó náà ti mú kí ètò ọrọ̀ ajé dẹnu kọlẹ̀, tó sì ti ṣàkóbá ńlá fáwọn olókoòwò. Ìdí nìyẹn tó fi yẹ kí ìgbésẹ̀ bẹ̀rẹ̀ lórí àmójútó pínpín owó ọ̀hún. Nínú àtẹ̀jáde kan tí kábíyèsí fi síta nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀ Ali Ibrahim ló ti sọ pé ṣe ni gbogbo àwọn ìgbésẹ̀ náà wá láti tàbùkù àwọn iṣẹ́ rere tí ààrẹ Muhammadu Buhari ti ṣe. Ó ké sáwọn tọ́rọ̀ kàn, pàápàá ìjọba àpapọ̀, láti tètè wá nǹkan ṣe lórí wàhálà ọ̀rọ̀ ìpààrọ̀ owó náírà èyí tó ti sọ ọ̀pọ̀ èèyàn di aláìlọ́kọ tó sì ń febi pa wọ́n. Olúwo ní ọ̀rọ̀ náà kò yọ àwọn lọ́balọ́ba sílẹ̀ rárá. Ó pàrọwà sáwọn aṣòfin láti ṣe òfin alágbára kan pé kí báǹkì àpapọ̀ ilé wa ṣàfikún ọjọ́ ìpààrọ̀ owó yìí, kí wọ́n sì kó owó náà jáde lọ́pọ̀ yanturu. Ó ní èyí yẹ kí Emefiele tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìnira tó kó bá wọn lórí ọ̀rọ̀ owó náírà tuntun ọ̀hún, kó sì sọ ìdí tí kò fi sí owó tó pọ̀ nílùú. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.